A dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba adániwáyé, ọba adánimágbàgbé ẹni, ọba tó pa wá mọ́, tó pe èmi àti rẹ mọ́. Gbogbo ìgbà ni mo máa ń sọ wípé àánú la rí gbà o, èké bóyá a gbọ́n tàbí a dáa ju àwọn tí ó ti lọ lọ, àánú la rí gbà. Lónìí, ọ̀dọ̀ bàbá ńlá tó wà, òjíṣẹ́ Ọlọ́run alààyè, Prophet Michael Ọlọ́runbẹ, olùdásílẹ̀ ìjọ God Life Ministry tó wà ní Àdìyàn ọmọ ìwé àti ní Akíọ̀dé nínú Èkó. Lónìí, a sọ̀rọ̀ nípa ohun tó máa ṣe èmi àti rẹ láǹfààní. Ṣùgbọ́n ká tó wá gbàmì tó lọ, kí wo lè bá wa kí gbogbo ojú tó wọ̀ wá kárí ayé.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Mo fi àsìkò yìí nínú ìrẹ̀lẹ̀ Ọlọ́run gbàdúrà fún gbogbo ẹnikẹ́ni tó ń wò mí níbikíbi. Wo ọwọ́ yìí. Bíbélì sọ̀rọ̀ nínú ìwé Dáníẹ́lì orí 10 ẹsẹ̀ 10. Ó ní ọwọ́ kan kàn mí tó gbé mi kúrò lórí eékún. Gbogbo ẹ̀yin tẹ́ wà nínú ìnira, lórúkọ Jésù, ẹ ó kúrò nínú ìnira. Gbogbo ẹ̀yin tẹ́ ti kọ tó ń kọ ikú fún nínú ọdún yìí, lórúkọ Jésù, ọ̀run ká ikú kúrò lórí yín. Bẹ́ẹ̀ ni kó rí, Jésù Olúwa wa.
Àmín, àmín lórúkọ Jésù. Wòlíì, ibi tá a fẹ́ gbà yọ lọ́tẹ̀ yìí, ẹ tún lè máa wò ó pé ibo ni ojú tó lé tún gbà yọ yìí. Torí pé a nígbàgbọ́ pé láti máa la àwọn èèyàn lọ́yẹ̀ lọ́lọ́run ṣe gbé àwọn wòlíì rẹ̀ kalẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ní atọ́nà òní wòlíì jẹ́. Tí wọ́n bá ti dá wòlíì rẹ̀ mọ̀, kò tètè gbámú kó lè máa tó ẹ sọ́nà. Lónìí, a fẹ́ sọ̀rọ̀ nípa ètò. Ṣé ètò, kí ló ń jẹ́ ètò àdúrà? Ṣé ètò àdúrà tó wà nínú Bíbélì? Ṣé Ọlọ́run fọwọ́ sí i? Àti pé ètò àti iṣẹ́ ayé, kí ìyàtọ̀ láàárín méjì, èwo ni Kìrìsìtẹ́nì òdodo gbọdọ̀ tẹ̀lé? Àti pé báwo ni àwọn ọmọ Ọlọ́run tí wọ́n, because àwọn kan gbàgbọ́ pé ètò ó dàbí ẹni ṣẹbọ tàbí à ń rúbọ, ritual. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí? Mo fẹ́ kí ẹ bá wa la àwọn èèyàn lọ́yẹ̀, pàápàá àwọn onígbàgbọ́ òdodo, ká lè bá mọ ọ̀tún sí òsì, ká má bá ṣi ẹsẹ̀ gbé, ká má bá ṣi ẹsẹ̀ gbé sí òfin Ọlọ́run.
Ẹ ṣé olóòtú. Mo kàn máa ń gbádùn yín níwọ̀nba ìgbà tí ẹ bá béèrè àwọn nǹkan kan. Àwọn nǹkan yẹn máa ń jẹ́ nǹkan tó máa ń strange sí mi, and then tó dẹ̀ jẹ́ pé á kì mí láyà láti dáhùn. Mo dẹ̀ máa ń like kí n máa rí challenge lórí àwọn nǹkan míì, torí ìgbà yẹn lẹ̀mí mímọ́ Ọlọ́run máa dá sí. Ṣé rí sà, ètò wà. Sà, tá bá lọ sínú Genesis, Ọlọ́run bó ṣe wà yẹn jẹ́ Ọlọ́run ètò. Àsìkò tí ó gbà mí ni mi bá mú jáde púpọ̀. Ẹ rí pé bọ́lọ́run ṣe dá ọ̀run òun ayé pẹ̀lú ètò ni. Àwọn kan tó ń pè létò ni pé nǹkan tó bá yẹ téèyàn mọ̀ tó jẹ́ nǹkan àṣírí tó lè jáde síta, òun náà ń pè létò. Téèyàn bá dẹ̀ tó, òun ló máa gún. Ètò bẹ̀rẹ̀ níbi kéèyàn sọ̀rọ̀, pé kéèyàn advice yàn. Ètò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀. Counseling sà, kéèyàn gbà yàn níyànjú, ibi tí ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ rí pé ńgbà táńgẹ́lì yẹn fẹ́ lọ ṣiṣẹ́ láyé àti ẹ̀dá ayé yìí, ó ń rá bàbà lójú bú. Ẹ̀mí Ọlọ́run ó ń rá bàbà lójú bú. Ojú bú, ìtumọ̀ ibú ni pé ibẹ̀ yẹn gangan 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 ni wọ́n fi nǹkan pamọ́ sí. Ibi tó bá dẹ̀ yẹ tó fi pamọ́, wọ́n máa ń díbẹ̀ ni. Ojú bú, ó jẹ́ ibi tó yẹ pé ibi òkùnkùn téèyàn ò lè ríran. Ẹ̀mí Ọlọ́run ò rí ibi gbẹ́sẹ̀ sí. Ṣùgbọ́n Ọlọ́run pàṣẹ pé kí ìmọ́lẹ̀ kó wà. Ibi tó ti bẹ̀rẹ̀ ètò ẹ̀ nìyẹn o. Àṣẹ ọ̀rọ̀ jáde, àṣẹ rẹ̀ tẹ̀lé kí ìmọ́lẹ̀ kó wà, ìmọ́lẹ̀ dẹ̀ wà. Lẹ́sẹ̀kẹsẹ̀ tí ìmọ́lẹ̀ wà, ìyanu bẹ̀rẹ̀ sí í ṣẹlẹ̀. Náà kí n má lọ síbẹ̀ níbẹ̀ yẹn títí títí tí Ọlọ́run fi dá ènìyàn, iṣẹ́ ìjọ kẹfà. Ẹ̀rí pé ńgbà tọ́lọ́run fẹ́ dẹ́, tó dé ènìyàn gan, tó dá Ádámù, tó fẹ́ dá Éfà, ètò ni. Ó kun Ádámù lórun. Ó lè, kò lè, Ọlọ́run tóbi tóbi kó lè ṣe àì, kò ṣe bẹ́ẹ̀. Ó kun lórun, ó yọ egungun ha ẹ̀. Ó ti bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ nìyẹn. Ó yọ egungun ha. Ó dẹ̀ mọ egungun ha tó jẹ́ kó ń yọ 10 ni, ìkànṣó ló yọ. Ìkànṣó tó yọ yẹn, ó ní orúkọ tó ń jẹ́, ó wá pín sí méje. Ó fi dá ènìyàn. Ètò ní ẹ̀sà. Now, obìnrin yẹn ló di obìnrin. Ká máa lọ síbẹ̀ yẹn.
Now, nígbà tí Sọ́ọ̀lù ọmọ Kìtì tí ó ń wá àgùntàn bàbá rẹ̀, tí Ọlọ́run dẹ̀ ti bá Sámúẹ́lì sọ̀rọ̀ pé tí o bá lọ, ó rí ẹnìkan gíga rẹ̀ báyìí báyìí, ẹni tí mo fẹ́ kó jọba nìyẹn o. Ẹni pé ètò kan ṣẹlẹ̀ níbẹ̀, Sámúẹ́lì mú lẹ́yìn. Bíbélì sọ̀rọ̀ débẹ̀ pé ó mú lọ wọ yàrá òkè. So ìyàrá nú, yàrá kan àtẹ́ pé tinú ni, tó yẹ pé kò ń ṣe yàrá gbangba. Now, nígbòyà ó gbé ètò kan síwájú ẹ̀ láti jẹ ẹ̀rí kó tó di kó release ẹ̀ pé kó máa lọ lé. Ibẹ̀ ló ti kọ́kọ́ fi jọba kó tó di pé wọ́n ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ lọ́ba kó tó wá wọ̀lú wá pé kó pàdé òun. So ètò ní Ọlọ́run. Tá bá ń sọ̀rọ̀ sà, ẹ̀mí mímọ́ lètò sà, ẹ̀mí mímọ́ òun lètò. Bíbélì sọ pé èmi ń lọ nínú Jòhánù láti lọ pèsè, ó ní ṣùgbọ́n ẹ̀mí mímọ́ yóò tọ̀ yín wá tí yóò máa sọ ohun tí ẹ ó ṣe. So ó possible kan máa kọ̀ọ̀kan sínú Bíbélì kẹ́mi sọ. Ẹ̀mí mímọ́ lè sọ, ok, ẹ máa wo orúkọ kan sà. Ní Òjòdú bí arábìnrin kan, ó wá bá mi ní Àgbàdo, 16 years ní egbò àdáàjì náà ti wà lára rẹ̀. Wọ́n ti gbé lọ́lù òyìnbó, owó tán, wọ́n ta lé wọn lálẹ́ nì, wọ́n gbé káàkiri. Ṣùgbọ́n nígbà tán gbé dé, kí lọ́lọ́run fi wòsàn? Ìjọ 4 lásán lẹ́sẹ̀ náà jiná. Kí lọ́lọ́run fi wòsàn? Ọlọ́run ní kí n lọ bu omi ojú kan, omi odò ojú kan, mi ìgbọ̀rú ẹ̀rí, mo ẹ̀ṣẹ̀ sáàṣì fún nínú ẹ̀mí, mo yẹ̀ mọ̀ pé omi odò ojú kan kí n lọ bù. Gbogbo ibi tó ti ń lọ, tán ti ń lo gbogbo máṣíìnì oríṣiríṣi, tó ti lè gbòógì oríṣi, kò ṣiṣẹ́ o. Omi ògbògi ojú kan, itọ́ ẹnu mi àti nǹkan kan, Ọlọ́run ní kí n ṣe, ó ní kí n dà sí lójú, mo dẹ̀ dà síbẹ̀ pẹ̀lú Mrs Paris, ó tán. Ẹgbẹ́ lọlé kẹ́ máa lọ fọ̀. Ńgbò níjọ́ kẹrin lórí páwọn ejò kan jáde nínú ẹsẹ̀ yẹn, níjọ́ kẹta lórí páwọn ejò jáde nínú ẹsẹ̀ yẹn, lórí ẹ̀rí lẹ́nìkan á ní kó máa, obìnrin kan á sọ pé kó jẹ́ káwọn ṣe tẹ́ntẹ́. Obìnrin yẹn ó ti wà, wọ́n ti jọ wà láti kékeré tí wọ́n ríra mọ́. Ìyẹn wá sọ pé kó jẹ́ káwọn ṣe tẹ́ntẹ́ náà, wọ́n á ṣe tẹ́ntẹ́. Wọ́n ní òun ò lè rìn, yẹn sọ pé ó lè rìn. So ìyẹn wá fa ṣẹmọ̀ tó máa ń ṣe tẹ́ntẹ́, wọ́n máa ń fa ìlà kan sílẹ̀ pé kò gbọ́dọ̀ kọjá abẹ yẹn o. Bó ṣe ná ṣe bá kàn rí pé òun ṣe tẹ́ntẹ́ nígbà tó máa fi jí láàárọ̀ ọjọ́ kejì, ẹsẹ̀ ìjìnà. Bàbá, ta ló ní kò sétò? Kò sí wòlíì náà ní gbogbo àgbáyé yìí tó lè sọ pé kò sétò. Tó bá jẹ́ pé wòlíì tàbí a real confirmed pastor tó bá ti sọ bẹ́ẹ̀, kò sí ètò ló kàn yàtọ̀. Sà, ẹlòmíì ṣètò núwèé, bàbá mi oníṣègùn ni, ẹlòmíì ètò núwèé, ẹlòmíì, ah, Pastor Elijah, ètò wo ni mo lè ṣe tí mo fi, tó bá ti ka Psalm 27 sínú òróró, tó wá gbé kaná, tó bá lò á ṣiṣẹ́, ètò nìyẹn. Ẹlòmíì sọ bẹ́ẹ̀. Now, ẹ wo jọ́ kan sà, olórin kan ọ̀rẹ́ mi, Sunny J, eyín rẹ̀ ń dùn láàmú, ó wà ní, ó jẹ́ níbọ̀ mi, ó wà nílé kejì olóní ilé ẹ̀gbẹ́ church mi. Sà, ìṣẹ̀lẹ̀ ṣe kọ́ ṣẹlẹ̀ lọ́dún yẹn, ó ti yọ gbogbo eyín ẹ̀, a young man tó ti yọ eyín mẹ́rin nítorí kòkòrò yẹn. So ìgbà tí ó sọ fún mi, mi ò mọ nǹkan tí mo máa ṣe sí. Òróró lèmi máa ń gbàdúrà sí. N bá rẹ̀ pé ó yá gba òróró yìí lọ máa lò. Ó bá ń lo òróró. Bó ṣe bò òróró sí eyín, lẹ́yìn bá tún, ló bá ní kòkòrò máa ń jẹ, ló ń jẹ burúkú, burúkú, burúkú. Lọ́wọ́ mi kó lọ sùn. Níbi tí mo ti fẹ́ wẹ̀ lẹ́mi Ọlọ́run sọ pé, Ọlọ́run bẹ̀ mo ní sáà. Ó ní wo ewé tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí. Máa sọ ewé náà, ó di ewé tábà. Mi ìrírú ẹ̀rí, mi ìṣerú ẹ̀rí. Ewé tábà yìí, mú nísìn, mú kan ń blálà kó fi sínú ẹ̀. Lọ sọ fún ọ̀rẹ́ ẹ kó dì mọ́ eyín rẹ̀. Èmi yóò yọ, èmi kò sọ pé ewé yẹn yóò yọ o. Ó ní èmi yóò yọ kòkòrò abánijà tí ń bàjà. Nígbà tí mo lọ sọ fún, ìyẹn ṣubú lulẹ̀ nítorí pé ó ti gbómi mi. Ìgbà tẹ́mi ò mọ̀ pé wọn kì í gbómi ẹ̀ mú. So wọ́n, gbà tí ìyàwó ẹ̀ sọ pé ọkọ òun ti ṣubú lulẹ̀ o, ọkọ òun ò mí mọ́, ń bá sáré dọ́bẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ pé omi kìíní yẹn tó mu òun ni. Lọ fún ní mílíkì. Ń bá fún mílíkì, ojú ẹ̀ bá clear. Ó yá, lò. Bàbá, lẹ́sẹ̀kẹsẹ̀ ló kàn yẹn. Ẹ̀yìn ẹranko burúkú tó wà, kòkòrò burúkú tó wà lẹ́yìn ẹ̀ yẹn, ó dẹ̀ yọ ní funfun báyìí, ó dẹ̀ yọ jáde, ó dẹ̀ òun fúnra ẹ̀, níṣẹ́ ló dàbí ráìsì, ó dẹ̀ yọ jáde báyìí lórí gbọ̀rọ̀ látijọ́ náà. Létí òdùn mọ́. Tẹ́ ẹ bá rí ihò tó wà nínú etí ẹ̀ tí kìíní yẹn tó ń gbé abẹ́ eyín ẹ̀, ẹ̀rù á bà yín. Dókítà yìí ò lè ṣerú ẹ̀. Ẹ̀mí mímọ́ ni.
Obìnrin kan ní oyún ìju. Èmi ò mọ̀ pé ewé blomblom, ewé blomblom, mi ò mọ̀, mi ò dẹ̀ dé ewé yẹn mọ̀. Ewé yẹn dẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ church, nínú church. Now, ewé blomblom yẹn lèmi ọlọ́sọ pé já ewé blomblom yìí, ṣe báyìí, sọ pé kóbìnrin kó lò. Can you believe pé lẹ́sẹ̀kẹsẹ̀ inú bẹ̀rẹ̀ sí run obìnrin? Níbi tí inú ti rún gbà tó máa péjọ kejì, ó bẹ̀rẹ̀ sí ya ẹ̀jẹ̀ jọ, gbogbo kíní tó wà nínú ẹ̀ pàpátá òun ló já dànù. Nígbà náà ní kó lọ mú 350,000 wá kó wá ṣe operation. Ó ti ní 150 lọ́wọ́, òun ló ní kóun wá gbàdúrà kóun máa kú sí operation yẹn. Bàbá, ihun tí wọ́n fẹ́ ṣe ní 350, mi ò gba kọ́bọ̀ lọ́wọ́ ẹ̀ lọ́jọ́ yẹn tó fi rí wòsàn lọ́fẹ̀ẹ́, torí ewé gbogbo ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ṣọ́ọ̀ṣì. So ẹ̀mí mímọ́ lára èèyàn ló kàn mọ́ bó ṣe máa ń pọ̀ sà. Ṣe rí ẹ̀mí mímọ́? Bíbélì sọ̀rọ̀ nípa ẹ̀mí mímọ́ nínú ìwé Corinthians 14. Ó ní bí ẹ̀mí mímọ́ ṣe wà nínú ara ènìyàn, ẹlòmíì afun ní kékeré, tọ̀nà kó jókòó sẹ́gbẹ̀ẹ́ kékeré rẹ̀, a máa fẹ́ ṣe bíi pòun ní púpọ̀. Ẹlòmíì, Ọlọ́run ò fún kó máa ríran, ṣùgbọ́n tó bá gbàdúrà fún yín, àdúrà ṣẹ, a máa ní Olúwa wípé mo rí i wípé. So definitely a sọ irọ́. Ẹlòmíì, ìmọ̀ àyà ló ń lò pé mo ti di prophet now, mo ti mọ nǹkan tí prophet jẹ́, Ọlọ́run ti kọ́ mi ní nǹkan kan. Olúwa wípé ìyẹn làwọn Bíbélì sọ pé àwọn wòlíì tó ń sọ àsọtẹ́lẹ̀ nígbà tí Olúwa kò wí. Olúwa wípé tí ò bá wí tó kan ló ìmọ̀ àyà kò ní ṣiṣẹ́ sà, ṣùgbọ́n tólúwa bá wípé bẹ́ẹ̀ ló máa rí, torí kékeré náà ọ̀rọ̀ Ọlọ́run kò lè lọ. So tá a bá ń sọ̀rọ̀ nípa, ok, ẹ máa wo Ọlọ́run nínú àwọn ẹ̀bùn tó Ọlọ́run fún mi. Ọlọ́run fún mi ní ẹ̀bùn pé kí a má jẹ́ èèyàn mọ́, torí mo máa ń kẹ́dùn yàn tí a bá ń jẹ́ èèyàn. So Ọlọ́run wá fún mi lẹ́bùn kan pé tí n bá wò pé yẹn wà ní ìrora, bóyá wà ní àìní, bóyá wà ní àìsàn, bóyá wà ní ìdààmú, bóyá kò rọ́kọ fẹ́, bóyá èmi fúnra mi níṣẹ́ ni mo máa ń gbéra mi sípò pé ah, mo ń dààmú lọ́kàn. So fún díẹ̀ yìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ẹ̀mí má dẹ̀ tọ̀ mí wá, á dẹ̀ sọ fún mi exactly nǹkan tí máa ṣe. Tí n bá tún á jẹ́ bẹ̀tẹ́ pé mo fẹ́ lo ìmọ̀ àyà tí mò ń gbé nǹkan yẹn sójú, bàbá, nínú nǹkan tí mò ń gbé sójú, ẹ̀mí máa sọ fún mi pé eléyìí ló máa work, ṣe fún. So ta ló wá sọ pé kò sọ Ọlọ́run? Níjọ́ kan, ìyá alájẹ, ìyá ọlọ́jà òkè odò ilé epo, ó mú àwọn ọmọkùnrin kan nígbà náà, ó mú wá. Ọmọkùnrin yẹn kò nǹkan ọmọkùnrin ò dìde mọ́. Bàbá, ṣé a máa sọ pé wọn lọ ṣọ́ọ̀ṣì? Tí n bá ka gbogbo ṣọ́ọ̀ṣì tó ń lọ, ó máa pọ̀ gan láwọn wòlíì ńláńlá. Níjọ́ yẹn nínú ìṣòro lẹ̀mí Ọlọ́run sọ pé àwọn omi tí mo ṣe sílẹ̀ yìí, ìpé ẹnìkan wà níbí tí nǹkan ọmọkùnrin ò dìde kó jáde síta. Wọ́n ti lo ìdákọ́lẹ̀ ìdákọ́lẹ̀ tí ò ṣiṣẹ́ mọ́, ó ti lo àgímú. Omi tá a ṣe sórí pẹpẹ lásán lọ́lọ́run ní kí n pe orúkọ kan sí. Mo dẹ̀ pe orúkọ yẹn, mo dẹ̀ sọ pé líle ni kó lè gbà mú láàrin ìjọ. Bí ó ti mú tán, mo ní ká tó gbàdúrà ìtàn, kárákùnrin yẹn sọ, bàbá máa yóò kọ, kò mọ̀ pé kò tí ẹ̀ wò pé nu ṣọ́ọ̀ṣì ló ń wà, nǹkan ọmọkùnrin ẹ̀ wò ti wálẹ̀ tó kéré. Ṣe é nígbà tó yọ sàgìlà báyìí, ó gbé jáde láàrin gbogbo èèyàn. Àwọn èèyàn kọ́ńtẹ̀ tó sọ wípé ẹgbẹ́ kú, ẹgbẹ́ kú, oníkálukú ti rí i, because ètò wà sà. Ṣùgbọ́n ètò téèyàn bá máa ṣe sà, kéèyàn ṣe ètò tó nípa ẹ̀mí, kéèyàn bẹ̀rù Ọlọ́run nípa ètò pé ok, nǹkan tó fẹ́ ṣe yìí, ṣé ó ní ìdánilójú ẹ̀? Tí ẹ̀mí mímọ́ bá ti sọ pé bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, lójú àwọn ẹlòmíì sà, wọ́n ń pèlè wọ̀, kò ń ṣe èèwọ̀, kò ń ṣe èèwọ̀ sà. Ìtọ́lọ́run sọ fún Pétérù ní ìṣe àwọn apọ́sítù nìyẹn pé ohunkóhun tí ń bá ti pè ní mímọ́, mímọ́ ni, má máa pèlè wọ̀ mọ́. Bàbá, omi etí odò Bẹ́sáídà, omi etí odò Bẹ́sáídà, omi tó ní ìloro márùn, that is ọ̀nà márùn ló yọ síbẹ̀ nínú Bíbélì. Omi kílẹ̀ pé ẹ̀rí pé ọdún ni áńgẹ́lì yẹn máa ń dìídì wá láti inú omi yẹn wá. Wọ́n máa ń bọ omi yẹn ni, bí a ṣe máa ń pe omi Ọ̀ṣun, omi Ọ̀ṣun, omi Ọ̀ṣun. Ṣé ẹ rò pé kò ságbára mẹ́rin? Téèyàn bá máa lò, tó bá ṣe mímọ́, á rí ìyanu, á rí ìyanu. Ṣùgbọ́n Jésù fúnra rẹ̀ tó dáhùn sí pé bàbá fẹ́ dá ayé, bàbá fẹ́ dá ọ̀run, bàbá dá, bàbá tó sọ pé dá, Ọlọ́run níyàn, òun la fún lágbára lórí gbogbo nǹkan. Òun ló jẹ́ pé arọ tó wà létí odò Bẹ́sáídà tó ń dúró de kí ọdún kó parí kóhun tún sún wọnú omi yẹn, tó bá dẹ̀ máa ṣe bẹ́ẹ̀, àwọn tó lẹ́sẹ̀ máa ti bẹ́ sínú omi látọ̀nà jíjìn, because arọ lòun, ó ti lo 38 years níbẹ̀ yẹn. Ọjọ́ tó lò ń bẹ̀ yẹn ojú ọjọ́ orí Jésù lọ. Kò mọ Jésù, ó ń pè lọ́gbẹ̀ẹ́ ni. Jésù nìyí, òun ni ìwòsàn, òun ni ìgbàlà, òun ni ìmúláradá, òun ni ìṣẹ́gun, òun náà ló lè tọ́yàn sọ́nà, òun náà ló ń dún nínú omi. Àwọn áńgẹ́lì bàbá rẹ̀ náà ló ń ṣiṣẹ́. Tí ọjọ́ àwọn yìí ò bá tí ì tó, tó bá ní ìgbàgbọ́ nínú Kristi, dìde kí o sì máa rìn. Bàbá, so ìgbàgbọ́ ní ìsọjí ọ̀tọ̀, ọ̀rọ̀ àṣẹ ni. Mo rán ọ̀rọ̀ yìí jáde, á lè ṣe ohun tó ń wí pẹ̀lú ọkàn àwọn èèyàn tó bá gbàgbọ́. Òun ni program tó lọ yìí. Ìgbàgbọ́ counseling wà. Màmá, mo sọ fárákùnrin kan, mo ní nǹkan tó ètò tó máa ṣe ní pé lọ wá àwọn àgbàlagbà kó fún wọn ní rubber slippers. Àwọn àgbàlagbà náà jókòó nídìílé yín, náà wàá mú bàtà náà ṣe, náà dojú bàtà délẹ̀, náà fi ń di yín lógo nínú ìdílé yín. Lọ wá iye àgbàlagbà báyìí, lọ ra bàtà fún. Tó bá ti ra bàtà fún wọn, wọn á ṣílẹ̀kùn. Ẹ wo, ẹ wo nǹkan, ẹ wo ètò yẹn. Ètò yẹn sápamọ́ because kò sẹ́ni tó mọ nǹkan táwọn àgbàlagbà yẹn fi ń ṣèkà, ṣùgbọ́n ọ̀rọ̀ ti jáde, àṣẹ tẹ̀lé. Bárakùnrin yẹn ṣe ra bàtà yẹn tó dẹ̀ fi ṣe gbogbo kan yìí, gbogbo ọ̀nà dẹ́là. So tí ò bá sí ètò, kò sí ọ̀rọ̀ Ọlọ́run mọ́. Ọlọ́run gangan, Ọlọ́run ètò ni. Ètò ló fi dá gbogbo nǹkan. Kí lèèyàn fẹ́ sọ? Ọ̀pọ̀lọpọ̀ ní nǹkan tí bàbá mi Kristi Jésù fúnra ara rẹ̀ gan tó ń lọ sínú igbó, táwọn wọnú igbó lọ tí kò ní sẹ́ni tó mọ ibi tó lọ. Nígbà tó bá gbàdúrà sí Ọlọ́run ẹ̀, tó ṣe gbogbo ohun tọ́lọ́run bá ní kó ṣe, ló máa tó jáde sí gbangba. Ìtí Jésù fi ń rìn ní gbangba ọ̀pọ̀ tó kìkì fi kàn yẹn o, tí gbogbo àgbáyé fi ń sọ̀rọ̀ ẹ̀. Ìtí Jésù fi jáde sí gbangba àti tí Jésù fi ṣiṣẹ́ kò pọ̀ o. Ìtí Jésù dẹ̀ fi ṣiṣẹ́ nílùú Ísírẹ́lì tó fi mọ̀ kò pọ̀ o. Ìyí tó fi ṣiṣẹ́ ní outside tí wọ́n fi mọ̀, òun ló pọ̀ jù, tí wọ́n dẹ̀ mọ̀ pé òun kan náà ni, òun kan náà ni lánàá, òun kan náà ni lónìí, òun kan náà ni lọ́la. Àti pé ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀ túmọ̀ Jésù. Jésù òun ni five and six. Kí ni túmọ̀ five and six? Iye five, six ikú. We are born to die. Wọ́n bí wa ká lè kú. Àdẹ̀wáyè lẹ́yìn ikú. Òun ni Jésù fúnra rẹ̀ ṣe jọ̀wọ́ rẹ̀ nítorí àwọn àyànfẹ́ láti kú. Ó dẹ̀ gbàgbára kúrò lọ́wọ́ ikú. So ikú ò lè pa èèyàn láì ṣe pé Kristi fọwọ́ sí. Ìyẹn ni ẹni tó bá gba Kristi, ikú lè má pa. Wọ́n lè máa fi kú wa, ikú lè má pa. Tí Kristi ò bá pa ẹ́, ikú ò lè pa ẹ́. So n tí mo rí lórí ọ̀rọ̀ ètò yẹn, ètò wàsà, ètò nípasẹ̀ Ọlọ́run ó wà. Tí ò bá ṣètò, àwọn ọmọ Ọlọ́run á máa dá lọ. Ètò àti lówó wà, ètò àti là wà, ètò àti rígbéga wà. Bẹ́ẹ̀ ni èèyàn ńlá kan ní Nàìjíríà yìí, wọ́n lè kó lọ́fíìsì ẹ̀, kò dẹ̀ ṣẹ̀. Ó dẹ̀ sọ fún mi pé bàbá, ẹ̀yin náà ẹ wò bẹ́ẹ̀ bó òun ṣẹ̀ lóòótọ́, wọ́n fẹ́ rògbò ẹ̀ ni. Mo ẹ̀mí Ọlọ́run kó máa padà sí tiẹ̀. Ọlọ́run ní kí n ṣiṣẹ́ kan báyìí fún ìjọ 7, kí n tilẹ̀kùn mọ́rí nínú ilé, kí n má bá èèyàn sọ̀rọ̀. Mi ì dẹ̀ gbéyàn kankan sọ̀rọ̀, mo dẹ̀ bọ́ Ọlọ́run sọ̀rọ̀ lórí ẹ̀. Ètò tó ní kí n ṣe, mo ṣe ètò yẹn síwájú mi. Nígbà tó dé dàárọ̀ ìjọ kẹjọ, mo bẹ̀rẹ̀ sí wọ́n ètò yẹn káàkiri. Nígbà tó dẹ̀ máa dijọ́ mẹ́jọ míì, arákùnrin yẹn dá padà sínú ọ́fíìsì ẹ̀ ní tó ti ná owó rẹpẹtẹ. So ètò wàsà, Ọlọ́run ètò ni. Orúkọ Jésù fúnra rẹ̀ gan ètò ni. Nígbà tí Jésù ṣe ètò tán, ló sọ fún gbogbo wa pé gbogbo agbára láyé àti lọ́run náà ti fi fóun, ó dẹ̀ ti wà nínú orúkọ òun. So Jésù gbọ̀ngàn elétò ni. Téèyàn ò bá tò, kò ní gún. Ètò òun ni wọn àṣírí tí Ọlọ́run fúnyàn. Ó ní tó bá súnmọ́ wòlíì, ó rí òdodo wòlíì. Téèyàn bá jẹ́ wòlíì Ọlọ́run lótìtọ́, béèyàn bá súnmọ́, ó gbọ́dọ̀ mọ ètò tó máa ṣe fún ènìyàn téèyàn lè fi yí padà. Kò sí gbogbo nǹkan tọ́lọ́run dá fún lílò àti ìgbàlà wa ni. Ẹ̀mí mímọ́ ló wà mọ àṣírí yẹn. Tóyàn bá tọ ẹni tí ẹ̀mí mímọ́ ń bá ṣe, tó ń bá lò, ènìyàn náà ni gbogbo ajẹ́ o, ṣùgbọ́n ẹ̀mí mímọ́ òun ló máa ń tọ́ ni.
Lórúkọ Jésù, ẹ̀mí máa tọ́ wa. So mo fi àsìkò sọ fún gbogbo èèyàn pé ètò wà. Tó o bá fẹ́ gbàgbọ́ lóhunkóhun, ò ní ìdí àti lọ sọ́dọ̀ ọ̀dọ̀ òkùnkùn. Ìmọ́lẹ̀ ń ṣiṣẹ́ agbára. Bó o bá pè mí bí o ti là láyé, tó o bá nílà máa sọ fún ẹ pé lọ jókòó. Mi ní purọ́ fún ẹ, torí tí ń bá purọ́ fún ẹ, jẹ́ kí n sọ fún ẹ, kò sẹ́ni tó lè yẹ̀yẹ́ Ọlọ́run, ṣùgbọ́n èèyàn ń yẹ̀yẹ́ ara ẹ̀. Ẹnìkan ò lè yẹ̀yẹ́ Ọlọ́run, o lè fọlọ́run purọ́ kó o sọ pé o máa escape. Ṣùgbọ́n tí n bá sọ òótọ́ fún ẹ, tọ́lọ́run bá mi dá sí, tí mo ṣiṣẹ́ fún ẹ nípa ṣíṣe, bàbá, kò ń sọ̀rọ̀ irọ́. Many country ni mò ń ṣiṣẹ́ tí mò ń send ẹ̀. Many senator, many commissioner ni mò ń ṣiṣẹ́ fún bí mo ṣe wà. Tí mo bá ṣiṣẹ́ fún wọn lẹ́ẹ̀kan tí ò bá work, ṣé mo pé wọn ní pè mí lẹ́lẹ́kejì? Ẹ má jà purọ́ fún wa bàbá. Àwọn fúnra wọn náà máa ń pè mí, náà tún máa ń recommend mi fún ẹlòmíì. Wọ́n tún recommend mi wípé pé wòlíì ṣàkóso, ó mọ nǹkan tó máa ṣe, abọ́lọ́run sọ̀rọ̀ lórí ẹ̀. Torí tí ò bá sí ìyanu, àwọn èèyàn ò ní gbàgbọ́ o. Báwo la ṣe fẹ́ máa ronúpìwàdà? Wọn ò ní lè ronúpìwàdà tí ẹnìkan lọ́rùn bá gbẹ́nìkan kalẹ̀ bí wòlíì láti tú, láti dè, láti ṣoore, wọn ò ní ronúpìwàdà. Nítorí náà, ṣiṣẹ́ ẹ iṣẹ́ wà nínú ìgbàgbọ́. Bẹ́ẹ̀ ni, ká pé nọ́mbà mi yìí, 07036038757. Gbọ́ lẹ́ẹ̀kan sí, 07036038757. Pé WhatsApp nọ́mbà mi, 09135642057. Ẹ wá gbọ́ program tí a ń sọ. Program wa ti dé báyìí o, a ti dìbò tán o, Ọlọ́run ti bá wa ṣe o. Gbogbo ẹnikẹ́ni tó bá fẹ́ dìde, tó fẹ́ là, má jókòó. Ó ti mọ̀ pé gbogbo àwọn èèyàn ń bọ̀ níbikíbi lórí program yìí, láti Canada, láti London. Àwọn míì gan tó wálé December, wọn ò tí ì lọ ọ̀n kí program yìí dé pé àwọn máa dúró níṣẹ́. Ẹlòmíì ń bọ̀, òjíṣẹ́ Ọlọ́run tó tún ń bọ̀ láti South Africa nítorí program, pé kò ṣe pé wá fẹ́ wá gbàdúrà fún yín o, kádùá tòun gan gbà. Bẹ́ẹ̀ ni, kò sí ohun tọ́lọ́run ò lè ṣe. Luke 1:37 ló sọ bẹ́ẹ̀. Nítorí náà, Ọlọ́run máa ṣe tiẹ̀ náà nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Program ti bẹ̀rẹ̀ báyìí. Jẹ́ kí n sọ àwọn déètì ẹ̀. Ibi tí a ti máa ṣe program mẹ́tẹ̀ẹ̀ta láàárín ọ̀sẹ̀ kan, mẹ́tẹ̀ẹ̀ta ló máa lọ ní Ọmọbọ̀gẹ̀ nọ́mbà 8. Gbọ́lẹ̀ kan sí, Ọmọbọ̀gẹ̀ nọ́mbà 8, Akíọdé bus stop, Akíọdé Street yẹn náà ni, Ọmọbọ̀gẹ̀ nọ́mbà 8 ní Òjòdú Bágà, Lagos. Ibẹ̀ níṣẹ́ ìyanu ti máa sọ̀kalẹ̀. Gbọ́, Destiny Recovery, níbi tá a ti máa tún gbogbo àyànmọ́ ṣe, tó bá ti di Saturday on the 8 April, òun ló máa bẹ̀rẹ̀. Ó dẹ̀ máa lọ fún Saturday 7. Èyí tá a pè ní Beulah and Efiseba, ó máa lọ fún Saturday 7 and Sunday 7. Tí Destiny Recovery bá lọ látọ̀ the 8, Saturday 7, láago 7 ìdájí títí dago 10 ni o. Kò ń àpẹ́ lẹ́nu ẹ̀, ṣùgbọ́n counseling máa wà tí dago 6 rọ̀lẹ́. Now, Beulah and Efiseba, ó máa lọ ní on the 9 and 19, tẹ́ pé o ò tún gbórí ìburú wáyé mọ́. Bọ́n bá ti ṣépè àbí tó ti gégùn fún orí ẹ, tẹ́mi bá ti ta 19 yẹn sórí ẹ, orí ẹ ti dìde láàárín ọ̀sẹ̀ 7. Bó o bá kọ́lé láàbọ̀, ó bẹ̀rẹ̀ sí kọ́lé náà parí. Bó o bá níṣẹ́ kan tó ń ṣe tán gba ìsìnkì kú nínú ẹ̀ kúrò, ọ̀sẹ̀ 7, Ọlọ́run á dá òsìkí yẹn padà. Gbogbo program tá a fi rán mi lásìkò, ìbùkún ni. Ibẹ̀ náà ló máa gbọ́rọ̀ ìjọba Ọlọ́run. Àwọn ọmọ ìjọba Ọlọ́run náà lọ́lọ́run fẹ́ ṣàánú fún, òun ló ṣe rán mi sí program yẹn. So má ti preach padà fún mi tẹ́tí. Àwọn tó bá ṣetán láti là nísìn, tó fẹ́ dìde nínú ọdún yìí, tó fẹ́ jẹ́ èèyàn, tó fẹ́ rí ògo Olúwa Ọlọ́run lò, àwọn la pè, àwọn la yàn, àwọn la dẹ̀ ti ṣetán láti ṣe lógo nínú program. Ìwọ àti ìdílé rẹ ni kò jẹ́ ìkan nínú àwọn tá a ti pè yìí. Wá gbọ́ náírà zira matakuli, o ò ní ṣe lásán mọ́. Ọ̀run á mú ẹ kúrò nínú àwọn ènìyàn asán. Àwọn nǹkan tó jẹ́ asán, inú aginjù ló máa ń wà. Àwọn nǹkan tó bá di ohun tó peculiar something táwọn èèyàn Tó ń cherish àwọn ló wà ní ìgboro. Wàá dẹni tí wọ́n máa cherish ẹ. Jẹ́ kí n sọ̀rọ̀ àṣẹ yìí níbi tán ti gbé kọ́ ẹ̀ sílẹ̀. Tó o bá lè dìde fún program yẹn, ibi tán ti dé pé wọ́n máa máa tọ́nà wá ẹ kiri ni, wọ́n á máa fi owó àpò wọn bẹ̀ẹ́. Ẹjọ́, ẹ bá wa wà, àmọ́ pòun ló máa ṣàánú wa, àmọ́ pòun ló máa. Ìwọ tí mo wá ń sọ̀rọ̀ fún, Ọlọ́run máa là ẹ́, definitely Ọlọ́run máa là ẹ́ tó bá wá. Ṣùgbọ́n tó bá ti là ẹ́ tán, má mi ẹ̀kọ́ lọ́tà, ṣàánú wọn, jẹ́ kó máa jẹ lábẹ́. Ìyẹn ló ń wá náà ní wọn lórí, wọn ó ṣe ọmọ ọ̀dọ́ ẹgbẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, bẹ́ẹ̀ náà dẹ̀ ni yóò rí. Program tó wá ti ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí, mo sọ̀rọ̀ fún nínú oṣù táwa yìí pé ọ̀run yọ́nú sí gan, ìmísí Ọlọ́run wà nú ẹ̀ gan. Mo rí àwọn ìbùkún tó ń ṣẹ́yọ lóṣù yìí. Fún díẹ̀ yìí, ọwọ́ Ọlọ́run ni ìbùkún ẹ wà, kò sọwọ́ èèyàn. Counseling and prophecy la pè eléyìí, la pè ní God budget 23. God budget 23, a ṣe níbi méjì, Ọmọbọgẹ̀ number 8, Akíọdé, Òjòdú Bágà, ibẹ̀ náà la ó ti ṣe. Ó máa máa bẹ̀rẹ̀ láago 7 àárọ̀. Counseling ni o. Wàá jókòó, máa jókòó, ẹ̀mí Ọlọ́run á máa sọ, á máa tú àṣírí fún ẹ bí o ṣe làlàyé ẹ tó nǹkan tó dí ẹ lọ́wọ́. Lẹ́sẹ̀kẹsẹ̀ làṣẹ ọ̀run máa mú kúrò, wàá dé bẹ̀rẹ̀ sí jẹ́yàn. So wàá lè rí Ọlọ́run sìn, wàá lè máa lọ ṣọ́ọ̀ṣì déédéé. Ẹ ìyẹn ti bẹ̀rẹ̀ báyìí ní on the 13 of this March ló ti bẹ̀rẹ̀. Ó dẹ̀ máa lọ fún 7 weeks. Ìjọ tó máa bẹ̀rẹ̀ ní 13 yẹn náà ni máa bẹ̀rẹ̀ àwẹ̀ 71 days. Ìjọ tó máa bẹ̀rẹ̀ on the 13 this month ni máa bẹ̀rẹ̀ àwẹ̀ 71 days. Yá máa ṣe ìnàràrà, máa bẹ̀rẹ̀ àwẹ̀ 71 days. Bó o bá lè gbà ìgbà pẹ̀lú tó bá ti ń bọ̀ rí pé ó gbà àwẹ̀, gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ, o ò ní ṣe lásán mọ́. Yes, you will never remain the same in the name of Jesus. You need to proceed. You need to make something this year. You need God to answer you like ever before. Ọ̀run máa dáhùn sí ọ̀rọ̀ ẹ tí ò ń ṣe ti pé bó o ṣe ti wà tẹ́lẹ̀ àbí bíi ti tẹ́lẹ̀ rí. Bẹ́ẹ̀ ni yóò rí. Jésù Olúwa wa. Ẹjọ́, a ní ìdí workers, a ní ìdí workers. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ṣọ́ọ̀ṣì kan ló wà, ṣọ́ọ̀ṣì kan ló wà, kí ni kan àfẹ́ mọ̀ nípa ẹ̀. Tó o bá fẹ́ join workers wa fún program tó ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí nìkan ni o nẹ́tọ̀ láti darapọ̀ mọ́ wa. Ẹ̀bùn tó bá ní nínú Ọlọ́run wá lò, ṣùgbọ́n gbọ́dọ̀ níṣẹ́ tó ń ṣe, bóyá ò ń tajà, bóyá ò ń ṣiṣẹ́. Àfẹni tí ò níṣẹ́ kó wá lọ máa dààmú àwọn tó níṣẹ́. Àfẹ́ kó bá kanra dé, àfẹ́ kan fún yín lecture kẹ̀dẹ̀ kẹ̀dẹ̀ ṣe. Wọ́n máa fún ẹ láṣọ workers, wọ́n á fún ẹ fìlà workers, wọ́n á fún ẹ ní ọ̀pá workers. Àwọn nǹkan tó máa fún ẹ nìyẹn. Olúwa dẹ̀ wà pẹ̀lú gbogbo wa. Jésù Olúwa.
Àmín, àmín. Ọ̀rẹ́ gbọ́dọ̀ látẹnu wòlíì Ọlọ́run alààyè, ìwọ náà tètè wá kí wọ́n náà wá jẹ nínú oore tó wà nílẹ̀. Ẹ ní ìgbàlà ọ̀fẹ́ la mú wá, ẹ tí Jésù fẹ́ jẹ rẹ̀ ṣe. Ìwọ náà tètè wá kó wá jẹ ìgbàlà ọ̀fẹ́. A ní jù báyìí lọ lásìkò yìí, a tún gbé wòlíì bọ̀ nígbà míì. Gbogbo rere gbogbo lọ́dẹ̀ gbogbo wa, ó dàbọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.